Ọmọ ẹyẹ òun ẹni náà.
That child is the one here.
Ó ní ẹ sá eré bẹ́ẹ̀ kí ẹ̀yin kí ó lè gbà á.
So run that ye may obtain.
Ẹ sá eré bẹ́ẹ̀ kí ẹ̀yin kí ó lè gbà á.
So run that ye may obtain.
Ẹ sá eré bẹ́ẹ̀ kí ẹ̀yin kí ó lè gbà á.
So run so that ye may obtain.
Ẹ kí wá ní kọ́kọ́rọ́ ọ̀rọ̀ yìí gan?
What is the key word?
Is the expectation of the champion.
Ó jẹ́ ìrètí aṣẹ́gun.
Ọjọ́ tí ó máa gba ife ẹ̀yẹ yìí.
The day he will take the prize.
Aṣẹ́gun á ti máa rí láti ọjọ́ tó bẹ̀rẹ̀ eré ìje sísá.
A champion will have seen it before he started the race.
Ẹni tí ó ń kọ́ṣẹ́ télọ̀ láì tiẹ̀ tí ìwà láyé ara ẹ̀ á ti máa wo ọjọ́ kan táwọn èèyàn náà kọ́ṣẹ́ lọ́dọ̀ tí.
An apprentice, He will be looking forward to the day that someone will come and learn from him or her.
Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ wọ secondary school á máa rí ọjọ́ kan náà, ọjọ́ kan bọ̀.
A child in secondary will see the day that will A day is coming that will be a boss in the company.
Ẹ̀ tó wàá jáde yunifásitì. Ọjọ́ kan bọ̀ tó wàá dọ̀gá nílé iṣẹ́ ńlá. Á ti máa rí ọjọ́ yẹn.
He will be looking forward to the day.
Kò lè sí ọjọ́ celebration yìí tí ò bá sí expectation.
There is no celebration day without an expectation day.
Ohun tó ń ṣáájú celebration yìí, expectation.
What precedes celebration is
Your expect I mean, your celebration is limited by your expectation.
Ìrètí rẹ kéré sí ohun tí ò ronú nípa rẹ̀.
Everybody that does not expect cannot be celebrated.
Ẹnikẹ́ni tí ò bá retí òun kan a ò lè ṣe àjọyọ̀ pẹ̀lú rẹ̀.
Ìdí nìyẹn tẹ́ bá rí àwọn tó expect celebration níwájú,
When you see someone in expecting celebration ahead,
gbogbo àmúyẹ tó bá yẹ kí wọ́n fún ni wọ́n fún.
All the criteria to attain it will be given so that the day of their manifestation will be fulfilled.
Láti make sure pé ọjọ́ celebration yẹn dé. They will be looking forward for that day.
Wọ́n máa fojú sọ́nà fún ọjọ́ náà.
Looking forward for the day.
Wọ́n máa fojú sọ́nà fún ọjọ́ náà.
Training tó bá yẹ kí wọ́n jẹ, wọ́n jẹ.
The training to engage it, they will go.
Endurance tó bá yẹ kí wọ́n pass through, wọ́n pass through ẹ̀.
The endurance they supposed to go.
Price tó bá yẹ kí wọ́n pay, wọ́n pay.
Ìdíyelé that they supposed to pass
Bẹ́ẹ̀ náà ló rí fún alábíamọ nígbà tó sì ń
Likewise, when the mother is nurturing the child, When you are still nurturing the child, when you are packing the pieces and one day, the child is coming to take care.
nígbà tó sì ń kó gbẹ ọmọ. Lọ́jọ́ kan. Ọmọ ń bọ̀ wá tọ́jú òun náà. Òun tọ́jú ọmọ lẹ́yìn.
You are laboring on your children. A day is coming that the child you have nurtured will take care of you.
Ọmọ ń bọ̀ wá tọ́jú. Jókòó síbi tó wà yẹn.
Stay where you are.
Má jáde kúrò níbi tó wà yẹn.
Don't leave where you are.
Mo bá rí ẹ tó jáde kúrò níbi tó wà yẹn.
If you should leave where you are, a day is coming that the child will tell the mother, "Stay where you are now.
Ọjọ́ kan ń bọ̀. Ọmọ náà sọ fún ìyá ẹ̀. Ọmọ jókòó síbi tó wà yẹn. Mi ò gbúdọ̀ rí pé jáde kúrò níbi tó wà yẹn.
I will not see you outside there."
Kì í ṣe ti ìgbéraga, kì í ṣe ti ìbáwí.
It's not because of pride or the time of the youth has become vice versa.
Àkókò ọmọdé ti padà sí tàgbà, tàgbà ti padà sí ọmọdé. Alábíàmọ náà máa mọ ògùn pé ọjọ́ kan náà lòun á jókòó.
And the mother will look and say, "A day is coming."
Ìyá wa kan láàrin yín báyìí
Our mother among us,
ní bí oṣù mélòó kan tó lọ kí ọmọ ẹ̀ ní abroad.
Like some months that went abroad, For the 3, 4 months
Oṣù 3 àbí 4 tó lò lọ́hùn. Ó láwọn ọmọ òun ò jẹ́ kóun jókòó, wọn jẹ́ kóun jáde kúrò nílé.
that they didn't allow her to go out.
Ó pè mí látọ̀.
She called.
Ṣé ẹ rí mi báyìí?
"Can you see me now?
Ẹsẹ̀ mi ti wú, ọwọ́ mi ti wú.
My leg is swelling, my leg everywhere is swelling.
Wọ́n jẹ́ kí n rílẹ̀ gbá. Wọ́n jẹ́ kí n
I don't sweep, I don't do anything."
Wọ́n rò pé bó ṣe ń roko níwájú ilé ẹ̀ níbí náà lároko lọ́hùn.
She thought she would be weeding grasses the way she did here.
Wọ́n fún ní house arrested fóṣù 4.
They gave her house rest.
Kò lè lọ ọjà lọ ra nǹkan.
She didn't go to the market to buy anything.
Ó ní òun ti wo tẹlifíṣàn, wo tẹlifíṣàn, wo tẹlifíṣàn, wo tẹlifíṣàn.
She has watched
Ó ló ti báyìí. Ó ló ń bọ̀, ó ń bọ̀, padà bọ̀ wá ló ń bọ̀ léwu.
She's coming back home.
Ó escape ló fi sá wá báyìí.
She escaped now.
Láti Europe. Ó sá wá by force. Kọ́ máa pa ṣáájú ọjọ́ ẹ̀.
She was here so that she won't die before her time.
Ẹ Ọjọ́ kan náà ló ń fìdí ọmọ gúnlẹ̀.
Listen, It was a time that you are asking the child to sit down.
Ṣùgbọ́n ọjọ́ kan náà làwọn máa sọ pé mọ̀mọ́ tó ń jẹ tó fẹ́ jẹ ni.
A day is coming that the child is saying, "Is it because of the food you want to eat?"
Alábíàmọ wo ló ń retí ọjọ́?
Mothers, fathers expecting that day.
O ò ní kú kọjọ́ yẹn tó ní.
Amen. We will not die before the time.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ní ò bá mọ iye ṣàmì tiẹ̀ mọ́. Every champion must expect the day of celebration.
Gbogbo aṣẹ́gun ni ó gbọ́dọ̀ retí ọjọ́ ìṣàjọyọ̀ rẹ̀.
Èèyàn á ìgbọ́mọ lọ́wọ́ á máa wo ọjọ́ tí ọmọ ẹ̀ máa gbọ́mọ lọ́wọ́.
You will hold your child and be looking at the day.
Ó ń gbọ́mọ lọ́wọ́.
You are still nurturing the child.
Ọmọ tó gbé lọ́wọ́ á máa retí ọjọ́ tí ọmọ tó gbé lọ́wọ́ náà gbọ́mọ lọ́wọ́.
The child too will be expecting the day will get hold of his own child.
Then ẹnikẹ́ni tí expectation tí abẹ́rẹ́ bá ti wá gún,
Whosoever that the expectation is being punctured, such person will not be celebrated.
tí táyà bá ti jò, irú èèyàn bẹ́ẹ̀ kì í lè já sí celebration.
42 years, 45 years ago.
Ní bí ọdún 46 sẹ́yìn.
Wọ́n bá yọ iye ọjọ́ yẹn kúrò ní ọjọ́ orí Donald Trump.
If they should remove the day from
The man should be in his 70s.
Ó wà ní bí ọmọ 70 ọdún báyìí.
Ẹ̀ bá yọ 45 years kúrò ní ọjọ́ orí Donald Trump.
And 45 years is being deducted from his age.
Ìbéèrè bóyá bí ọmọ 25 years àbí àbí bóyá bí 35.
He was like 35 years.
Ló ti ń wo itú tí Iran ń fi àwọn èèyàn kan pa.
That he has been looking at the engagement of Iran to some people.
A country. A nation called Iran.
Ìlú tí à ń pè ní Iran.
It's not about against Israel. It's not about against Israel.
Kì í ṣe pé wọ́n ń jà lòdì sí Israẹli.
But it's about being rigid, being stubborn.
Ó jẹ́ bí wọ́n ṣe jẹ́ onípàdé tó
The instruction of European Union.
sí àwọn òfin àti ìlànà àwọn ará Europe.
Tábà ti ní kí orílẹ̀-èdè yẹn má ṣe náà ni wọ́n fẹ́ ṣe sẹ́.
Whatever they decided to do.
He was still in his 30s.
Nígbà tí ó wà ní bí ọmọ 30 ọdún ó lé.
When he was seeing this wrong attitude of this entity called Iran.
Tí ó sì rí àwọn ìwà ipá tí ó ti ọwọ́ àwọn orílẹ̀-èdè yìí jáde.
According to the report, he made up his mind.
Gẹ́gẹ́ bí ohun tí a fi léde. Ó wá ti pinnu nínú ọkàn rẹ̀ pé ní ọjọ́ kan
One day, I will be a president of the United States of
èmi yóò jẹ́ ààrẹ orílẹ̀-èdè mi.
And I'm going to deal with them.
Èmi yóò sì ṣe é fún wọn.
And finally,
Lákòótán,
he was privileged to be in that position.
ó wá láǹfààní láti wà nínú ipò náà.
What he's doing today is a revenge of what he has pregnant with in several years ago.
Ohun tí ó ń ṣe lẹ́yìn jẹ́ ohun tí ó ti lóyún rẹ̀ sínú láti bí ọ̀pọ̀ ọdún sẹ́yìn.
One of the law is in the nuclear olórílẹ̀-èdè lágbàáyé tó lágbára àti gather nuclear facilities.
There are countries in the world that do such thing you could do.
Sọ̀rọ̀ obìnrin káàmì lọ. Àwọn orílẹ̀-èdè tó qualify àti lè ní ní òrùn ju méjì àbí mẹ́ta.
The country qualified is not up to two or three.
Àwọn orílẹ̀-èdè tó wà tí wọ́n allow, they are not allowed to gather these nuclear facilities.
Àwọn orílẹ̀-èdè kan wà tí àwọn fún láǹfààní eléyìí.
Because they know they are rebellious.
Nítorí wípé wọ́n jẹ́ ọlọ̀tẹ̀.
They can use it to destroy the whole world.
Nítorí pé wọ́n lè lò láti pa gbogbo àgbáyé run.
And Iran is one of the nations that is not allowed to do that.
Iran sì jẹ́ ìkan lára orílẹ̀-èdè tí a ò gbà lè Nítorí wípé wọ́n jẹ́ aláìní líle àti alágídí.
But because of their rigidness and their stubbornness. Wọ́n lọ ṣe lábẹ́ òkúta níbi tí anybody ò lè gbọ́ pé nǹkan bẹ́ẹ̀.
They will go underneath and perform whatsoever no one expected of.
And because somebody has conceived in 45 years ago that if I'm privileged to be a president of the US,
Ohun tí ó ti ní nínú láti bí ọdún tó lé pé tí o bá padà jẹ́ ààrẹ orílẹ̀-èdè àgbáyé, pé òun yóò dá wọn lẹ́kun.
And he stopped them.
Ó sì dá wọn lẹ́kun.
That's the power of expectation.
Ó jẹ́ agbára nírètí.
Ẹnìkan bẹ́ẹ̀, ẹnìkan bí, ẹnìkan bí.
Someone here and there.
Ẹ̀yin mẹ́ta tí ẹ ṣàmì yẹn.
Three people that will say amen.
Èròǹgbà rere tẹ́ ti lóyún lóyún nípa ẹ̀.
All the good expectations in our lifetime.
Lójú ayé yín. Èròǹgbà yà wá sí ìmúṣẹ.
Amen. Manifestation.
Nelson Mandela
Nelson Mandela.
is a Protestant.
Ó jẹ́ ẹni tó máa ń fi ìrònú hàn.
Not only for his own personal gain,
Kì í ṣe fún ohun tí ó fẹ́ rí jẹ nídìí rẹ̀.
but to defend the interests of the common people.
Ó jẹ́ láti gba àwọn ènìyàn kalẹ̀.
And when he got to a time,
Nígbà tó wá tó àkókò kan, ó wá bẹ̀rẹ̀ sí dojú ìjà kọ àwọn aláṣẹ àkókò náà.
he started fighting the government of the day. At the expense of his own life.
Tó léwu fún ayé òun tìkára rẹ̀ gan.
Then he was arrested.
A sì mú un.
He said it openly.
Ó wá sọ gbangba gbàgbà pé
And one day, one day, I am going to be a president of South Africa.
ní ọjọ́ kan bọ̀, èmi yóò jẹ́ ààrẹ ní.
And I'm going to correct this error.
Èmi yóò sì wá ṣe àtúnṣe sí àwọn fún ọ̀rọ̀ yìí.
For that statement, he was arrested.
Àwa fi ọlọ́pàá mú.
Wọ́n gbé ihò, wọ́n bò ó mọ́ orí ẹ̀.
They make a hole and buried him alive.
Wọ́n gbé gbogbo ara ẹ̀ sínú ihò.
And all his body was on the ground, only his head.
General yẹn wá ń tọ̀ sí lórí.
And the general was urinating on his head.
Pé máa da president kan máa wò.
Now, come and become the president.
You know what he said? He said, "You are urinating on the head of president of South Africa."
Ó ní òun tọ̀ lórí ààrẹ orílẹ̀-èdè South Africa.
And eventually,
Nígbà tó wá yá, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó wá jẹ́ adarí wọn.
after several years, he led them. That's power of expectation.
Èyí wá jẹ́ agbára tí ó wà nínú ohun tí à ń retí.
Fún ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn, mo dà pé mo dárúkọ Sowore.
For four previous weeks, I made mention of Sowore.
Ìjọba wo mo dárúkọ Sowore? Ní Sunday wo ni mo dárúkọ Sowore?
2 weeks ago.
Bí 2 weeks ago.
Yes, sir.
I said I stumbled, I mean,
Mo ní inú nínú
I must know this man one day. One day I will know this.
Ní ọjọ́ kan mo máa mọ ọkùnrin náà.
Mo sọ bí lọ́sẹ̀ kẹrin.
I said it 4 weeks ago.
Only last week.
And last week, among those that comes to see me, when the next person to that person, that I saw the person,
Lára àwọn tó wá rí mi. The next person nígbà tó mọ kẹ́ni yẹn. Mo rí ẹni yẹn tán. And ẹni yẹn crave láti gba nọ́mbà mi.
The person was craving to have my number.
Mo ní kó fún ní nọ́mbà.
I said they should give him my number.
Wọ́n ní kí n lọ kí n store ẹ̀.
He said he should store it.
Wọ́n ní, "What's your name?"
Mo ní, "Kí ni orúkọ rẹ?"
Mo ní Sowore.
He said it's Sowore.
Look, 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 look. So wọ́n kí ni?
Sowore what?
Sowore.
He said Sowore.
Sowore èwo?
Which of the Sowore?
Ní wọn pé méjì ní Nàìjíríà.
He said they are not.
Wọ́n ní ṣé Sowore AAC?
Is it Sowore of AAC?
Ó lóun ni wọ́n bí tẹ̀lé.
He said it's next to him.
Listen to me. He asked me to store his number.
Ẹ̀gbọ́n Ó ní kí
Then, if I have interest of see the man,
tí bá wá ní lọ́kàn láti rí ọkùnrin yìí, I will stay in my office.
inú ọ́fíìsì mi máa jókòó sí. Tí màá pè lórí fóònù.
I will call him in the Èyí ni agbára ohun tí a retí.
That's power of expectation. What you don't expect, you can never see in life.
Ohun tí o kò bá retí, O ò lè rí láyé.
If your expectation is dead,
Tí ìrètí rẹ bá ti di òkú, àṣeyọrí rẹ ti kú bákan náà.
your success is dead. Bishop David Oyedepo,
Bishop Oyedepo,
once upon a time they asked him question. Press béèrè béèrè lọ́wọ́.
Ní ìgbà kan sẹ́yìn wọ́n béèrè béèrè lọ́wọ́ wọn.
Ó ní, "Are you surprised of being in this position, this condition today?"
Ṣé ó tilẹ̀ yà yín lẹ́nu pé ẹ wà nínú ipò yìí lónìí?
He said, "I am not surprised.
Ó ní kò yà mí lẹ́nu rárá.
I will be surprised if I'm not there. It a surprise to me if I'm yóò jẹ́ ṣé ìyanu ni?
Yóò yà mí lẹ́nu tí mi ò bá wà níbẹ̀. Yóò jẹ́ ìyanu fún mi. Ìyàlẹ́nu.
I will have surprised if I am not there. So I am not surprised I'm this position.
Ìbá ti jẹ́
That means kò débẹ̀ lójijì. Ó ti
It's not there suddenly.
Ó ti ń retí ẹ̀ lọ́jọ́.
He has been expecting it for long.
Tí abẹ́rẹ́ bá ti gún ìrètí ènìyàn,
When your expectation is being punctured,